Ọ̀rọ̀ ra mú mi, ó sì rán mi inú láì ṣègè. Tó mú náà tẹ̀lé bá. Ǹlẹ́, ṣé ara ẹ̀ ń wálẹ̀ díẹ̀? Tí a mú mi bí ìbọn gbé ọ̀yá.
Baálé mi, dákun, n ó sinmi díẹ̀.
Sinmi bí ibo? Ọmọ yé ibùsọ ìlú tá a sì ń lọ ni wọn náà wọ́n tójú ọjọ́ wí bẹ́ẹ̀ a sì rọjọ́ mùsùlùkùn. Ẹ wò ó, yé ń bọ gbé apẹ̀rẹ̀ díẹ̀ tó ti wò ẹ máa kẹ́ra lọ. Sórí bó o ṣe ń mú mi o, lóyún rẹ̀ sì ń gbé fúkẹ́ ní ń gbé fúkẹ́, mo ní oyún ìkàdé kì í sọ máa lè. Àṣejẹ́ síra wa. Ǹlẹ́ o, ǹlẹ́ o, ǹlẹ́ o, ǹlẹ́ o, ǹlẹ́, ǹlẹ́.
Baálé mi, mo fẹsẹ̀ kọ.
Àfẹsẹ̀kọ mi náà rí i. Ǹlẹ́.
Ẹsẹ̀ òsì ni pẹ̀lú o.
Ẹsẹ̀ òsì. Ẹ kò ṣe nǹkan kan.
Ṣé inú mọ̀ yìí pé tí má ti fẹ̀sùn òsì kọ báwọn, àpẹẹrẹ nǹkan burúkú ni.
Nẹ́kẹ́ni a bá fẹsẹ̀ sí kọ làpẹẹrẹ burúkú. Tó bá wá kó nítòsí gan-an, tó bá tó fi tọ̀tún àti tòsí kọ́ papọ̀, ṣe á padà sílùú wa ni àbá ní ibi àárẹ̀ mọ́. Mi mọ jẹ̀bi ẹ bá kúkú aláàmì jáde ẹ mọ jẹ̀bi fẹsẹ̀ kọ́ ẹ bá ọba fi gbogbo ara kọ́ rẹlẹ́ rẹlẹ́ ó jẹ́. Abúlé kan rèé o, ìyá ajé ayọ̀ sí kásùn díẹ̀. Mo kọ́ rò pé ká máa dàgbà báyìí àbí báyìí lọ ni o sì lè sí ọlọ́run abúlé. Ilẹ̀ à sùn bẹ́ẹ̀ ilẹ̀. Sórí bí mo bá ń fọ́ ọ̀rọ̀ bíi pẹ́rẹ́ etí rẹ̀ yìí, ara mi á sì mọ́ tún ká yán gá.
Sẹ́yìn ò mọ̀ pé máa ń rìnyàn ni.
Rìnyẹn rìnyẹn bí ibo kìrì ìmọ̀ dùn mọ́ yàn ni.
Ní ẹ̀kọ́ baálé mi.
Lálẹ́ ilẹ̀ ọlọ́sẹ̀ o. Ó yà bá tiẹ̀ síbi díẹ̀ ní ibi abúlé ló ń bẹ̀.
Ibo ló ń lọ, bó ló ti ń bọ̀?
Ẹ ṣe èyí kan mi, arìnrìn àjò ni á. Nígbà máa kọjá lọ báyìí láti ẹ̀kọ́ fẹ́ yà sí, máa rí i pé abúlé kan wà nítòsí ni. Nígbà máa rí i pé ọjọ́ ti pòfírí, ǹjẹ́ ká yà ká sùn. Ọba sì dàfẹ́ mọ́júmọ́ ká máa bá rìnrìn àjò wa lọ. Ìwọ̀n ní kẹ́ ẹ má bínú sí mi.
Ìyún náà tó dáa bá náà. Ṣé bí arìnrìn àjò níyàn àbí? Ẹ̀yin ìwọ mọ́rábìnrin wọlé lọ.
Mú arábìnrin wọlé lọ.
Ṣé rí ìyàwó yín tẹ̀ ń wò ó? Ó ti dẹrin ètùtù ni.
Bí bẹ́ẹ̀ kọ́ ẹ yàjọ pẹ̀mí àti ẹ̀ papọ̀ ni.
Ọkọ mi o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ọkọ mi o!
Ṣé pẹ̀fẹ́ tá a fẹ́ dé òde nú lórí kápájẹ lásán ni? Ọwọ́ adọ̀rọ̀ kú ọwọ́ asá.
Àṣàbí, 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 kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́?
Ìyá mi, ń rẹ̀ mí láti inú wa, òyì ń kọ́ mi.
Àṣàbí, òyì ń kọ́, ebi ń gbé ọ. Àṣàbí, o ti lóyún.
Ìyá mi, èmi ò lóyún o.
O ò lóyún.
Àṣàbí o ti lóyún, èmi ń ṣọmọdé, n ò ń ṣọmọdé.
Ìyá mi ń ò lóyún, ibà lásán ló fẹ́ ṣe mí.
Ibà ní í ṣe ọ́, kò ṣe nǹkan kan, kò kú pẹ́ títí.
Iye.
Aboyún oṣù 9 ni oyún náà ni ó sì fi rẹ̀ hàn.
Èmi ò jókòó.
Mọ́ jókòó, mọ́ jókòó, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ọ̀rẹ́ mi o.
Èmi mo ní kí Àṣàbí ní kó wá. Ǹjẹ́ Àṣàbí ti bọ́ sọ nǹkan kan?
Ìyá wa, Àṣàbí ò sọ nǹkan fún mi.
Ń gbọ́, ọ bá sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ó dáa. Ṣínà, Àṣàbí ti fẹ́ra kù.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí ìyá wa, Àṣàbí ò sọ nǹkan fún mi. Àmọ́ Àṣàbí ní ìṣe èèyàn bẹ́ẹ̀, àdá rẹ̀ sì ni kò lójú méjì. Èmi náà mo ní.
Yóò dáa fún ọ fèsì tó fún mi.
Àṣẹ.
O ò sì ní rámáyé, o ò ní rámáyé. Wá wò ó bó ṣe wá sọ yìí o. Lóòótọ́ a ti mọ̀ lọ́kọ Àṣàbí tẹ́lẹ̀. Àmọ́ ní ìsìn kó o tètè mọ̀ bó ṣe sọ fáwọn òbí rẹ̀ tí wọ́n wá yọjú sí bàbá rẹ̀. Tó ti yé ọ, tí wọ́n wá yọjú sílé, tá a kúkú mọ̀ pé ó ti di ọkọ Àṣàbí. Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀ o. Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀. Ọkọ mi Àṣàbí, ó sọ̀ láyọ̀, ó rù láyọ̀, ó sọ̀ láyọ̀.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yìn mi báyìí ní fi gbọ́mọ pọ̀.
Àṣẹ. Adéṣínà,
Àṣàbí, ó sùn ni.
Adéṣínà, n ò lè sùn, kódà oorun ò kùn mí.
Kí ló dé?
Kò ṣe, ìyá mi ló ránṣẹ́ sí mi lórí ọ̀rọ̀ kan tá à ń fà lẹ́yìn tí ó ìtàn iná ni. Ìyá mi ní kó o mú mi mọ àwọn èèyàn rẹ, káwọn òbí rẹ ó mọ̀ mí, kémi náà ó mọ̀ wọ́n. Èmi sì ti ṣàlàyé fún wọn wípé kò pọn dandan. Níwọ̀nba ìgbà tí mo ti mọ àwọn tó ń gbọ́dọ̀ wọn hàn yín. Àmọ́ ṣe nìyá mi fàáké kọrí, wọ́n láwọn ò gbà wípé ilé bàbá ọmọ ìsá àdẹ́rù bọ̀ wọn. Yóò di dandan kó o mú mi lọ.
Àṣàbí, sórí lórí ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ sì túkọ̀. Sórí ó tún kù níbọn ró, ó tún kù níbọn ró. Tó bá ṣàkíyèsí nígbà tó sọ fún mi pé o lóyún, tó bá wò pé inú mi ò dùn, tó bí mi léèrè pé kí ló mú mi, mo ní ò sí nǹkan kan. Tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Sórí nínú ìlú wa, obìnrin ò lè lóyún ní àti ìlú òdì kejì kó gbé wọnú ìlú wa, èèwọ̀ ìlú wa ni.
Bíi ti báwo? Kí ló dé?
Nígbà tèmi náà bi bàbá mi léèrè, ohun tí wọ́n sọ fún mi rèé. Ẹ̀yin àgbà lẹ sọ pé òòṣà tá a bá ń ṣe, tá a bá fojú ọmọ ẹni mọ̀, òòṣà ní ìpẹ́ parun. Mo wá wò pé kí n wá béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Mo ṣàkíyèsí wípé nídìí òrìṣà ìlú, aláboyún ni wọ́n fi ń bọ. Kábíyèsí, kínní náà lọ wá rú mi lójú. Mo fi á ní kí n wá béèrè lọ́wọ́ yín pé bóò ló ṣe jẹ́.
Kárí kárí ọmọdé rẹ sá. Adésínà, mo gbọ́njú mọ bálàdì láàárọ̀ mi. Òòṣàlúwa tó ń sọ ń pa rẹ̀ yìí kì í ṣèmi mọ́ dálẹ̀. Àwọn bàbá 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 mi bí wọ́n ti bọ́ tí mo bá nù. Mo sì mọ̀ pé tèmi náà ó fi gbó tí wọ́n fi tọ́ bí wọ́n ṣe máa ṣe nù torí bí mo ṣe bá lọ́wọ́ wọn nù. Tí n bá wá gbó tí mo tọ́ tán, Adésínà, mo mọ̀ pé bí ìwọ náà ó ṣe máa ṣe nù, bó ṣe rí nù.
Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ wá jẹ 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 kó dòkìnní. Kábíyèsí o, nígbà tó wá jẹ́ pé olóyún ni a fi ń bọ òrìṣà ìlú wa yìí. Kábíyèsí, ṣé inú ìlú wa yìí náà la ti mú àwọn olóyún tá à ń lò yìí?
Kò rí báwọn, kárí láì. Bó ṣe rí ni pé aláboyún àjòjì la máa ń lò, kì í ṣe aláboyún ìlú wa yìí. Èyíkéyìí aláboyún Tó bá ti lóyún ìlú òdì kejì, tó bá ti wọnú ìlú wa, òun la máa fi bọ òòṣà ìlú wa. Ó ṣe rí nu.
Kábíyèsí, ẹ̀yin lẹ mọ́ sọ pé bàbá léegun ẹni òjò bí ọ̀bàjú mọ́ kò sí babalágbà tí mú ní sí. Èmi ò bá wá wò pé báyìí ṣe ń fi àwọn obìnrin olóyún bọ òrìṣà ń lò wá yìí. Kábíyèsí, bàbá lu ewúrẹ́ dúdú tó lóyún kò kú fi ṣe nǹkan kan. Bá a sì lo àgùntàn bọlọ́jọ́ tó lóyún, kábíyèsí kò sí nǹkan kan. Àwa la sì léwúrẹ́, bẹ́ẹ̀ ni àwa la làgùntàn. Mi ò bá ní kẹ́ ẹ jẹ́ ká mọ lo àwọn ewúrẹ́ ní kábíyèsí.
Adésínà, wọ́n yọ̀ǹda fún ọmọ fẹ́ rẹ jù. Kí ni ìsì ọ́? Ó ní bàbá mi tó jè mí lọ. Èmi ò sì lè rí mi lẹ́sẹ̀ mi ń pè lẹ́rẹ̀ láéláé. Ọmọdé ń sí ọ. Ewọ lọ́wọ́ mi kò mú mọ̀ tí ń sí ọ. Kò yí ọ ni. Òdìmọ̀dé rẹ sà. Ewọ lọ́wọ́ mi kò rẹ́gùn ojú omi. Iye kan tó àgbọn ara rẹ sàádú. Ara rẹ sàdúdú lẹ́gbẹ́ pupa làbúrò. Ara lọ́rọ̀ dúdú nífi rẹ̀ mọ́ fún pupa. Kó o sì máa wo Adésínà, ìwọ gangan ló sì wàá fa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí.
Kábíyèsí, bíi ti báwo?
Adésínà, wọ́n ṣàlàyé ẹ̀ fún ọ. Ìwọ gangan ló fà á o. Tó o bá rántí pé fúnra ara rẹ ìgbà tó wá bá mi ń bí, tó o béèrè kókó òdí tá a fi ń fi àwọn àjòjì aláboyún tá a fi ń fi wọ́n bo òòṣà wa ńlẹ̀ yìí. Àtìgbà náà mà ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀. Pẹ́sẹ́ tó kúrò lọ́dọ̀ mi ní àyín tí mo fẹ̀yìn lélẹ̀. Àlá tí mo lá ò sunwọ̀n, àlá burúkú ni. Òun ló wá mú mi padì fálà pé kó wá túmọ̀ àlá náà fún mi. Ńgbà ó gbé fájẹlẹ̀, Ifá ò ní nǹkan kan tó béèrè ju pé kó fìlú ilẹ̀ lọ tí n bá lẹ́mìí ẹ lò tí mo sì fẹ́ kó gbẹ̀yìn mi gẹ́gẹ́ bí ọmọ. Ìdí nù, ibi mo sì ní ọlọ́ni kì í ṣèlú àjòjì, ebi ìlú ìyá mi ni. Èèyàn á máa nílé bàbá ọmọ nílé ìyá ni. O ò lè lọ ọbẹ̀ kí ìyá ọ jẹ ọ, bọ́ ọ bá ti débẹ̀ àrẹ̀mọ náà ló dé ni. Fún díẹ̀ yìí, fọkàn ẹ balẹ̀, torí bí n bá dàgbà bí n bá gbó kí n lè bá rẹ̀ yìí fílẹ̀ fún ọ ní gbogbo ohun tí mò ń sọ.
Kábíyèsí, ọ̀dà tí n bá sọ fún yín pé mo fara mọ́ tẹ́ ẹ sọ, tí n bá fẹ́ rí bó lèmi àti yóò ṣe mọ ríra.
A sì máa ríra.
Adésínà, tó ṣe tó bá òun ni òwò lè ṣàlàyé fún mi.
Ṣebí oyún ni mo ò lè gbé wọnú ìlú wa, ẹbí wọn ò ní wọn ò lè gbọ́mọ ọbẹ̀. Bọ́ ọ bá bímọ tán, àti wọ́ àti mi àtọmọ ẹ̀ẹ́n àsìkò ra wa ó dìlú wa. Ó fọkàn rẹ balẹ̀, kó sọ fún mọ́mọ́ rẹ pé kò séwu, èmi náà wà nǹkan ṣe sí, àmọ́ ń gbọ́ bá bímọ tán ni o.
Èmi náà ó ṣàlàyé fún ìyá mi bí ò bá fẹ́ fojú sunkún wọn.
Má jẹ̀rú ọba o, má jẹ̀rú ọba ọ pé ìdálù sì lù, ìdálù tiwa nù, ìṣe tá a ṣe sí ó ti wà látàyé aláyé ti dáyé bó ṣe rí nu. Ẹ̀sùn rẹ o.
Olórí, ṣé rí ibi tá a gbá dé yìí? Olórí, mo fẹ́ pè yín sí àkíyèsí.
Yọ̀ọ̀dà fún ọ ẹgbẹ́ wọn ní làákàyè.
Olórí, ẹ wò mí dáadáa, ẹ wò wá, a ti jà fitafita, kò síbi tá a jagun dé. Bẹ́ẹ̀ ni, ẹ wá wò olórí, ṣé rí ibi tá a dé yìí? Wá sí mi gangan rèé o. Ó yá padà. Bí nǹkan mi ò bá sí mẹ́ olórí, ó yá padà. Ẹ wò ó, a ti rìn káàkiri, a ti regbó arọ ọ̀sà, kò síbi tá a dé àárín nǹkan kan olórí. Ó ti sú mi. Iwájú tí mò ń wò yìí, ìníbì kankan lọ mọ́ olórí, ẹ jẹ́ á padà sílé.
Ọ̀kàrẹ̀ ọmọ ojo Dasaki rẹ.
A sì máa dùn mí. Ibà kọ́ni ló pera rẹ̀, a máa dùn mí o. Ibi ọba yẹn kí n ti bọ́gbọ́n tí mo bá wá bọ́mù gàn bẹ́ẹ̀, a máa dùn mí pọ̀. Ẹ wo ìran bàbá tíya, ogun ni wọ́n jà. Ìwọ kọ́ jagun tẹ́ ẹ kú ni, kí ni ń jọ láyà?
Mo kí ọmọ Akin. Ṣé wo mọ̀ pé àpá àmúdélé ni òjá amúlógbò lọ́dẹ? Jagunjagun tàlà wà.
Ibi abádé àápàdé ẹrun ni. Ibi abálẹ̀ kù sí làá kù sí. Torí bá a ṣe ń lọ yìí, à ń lọ mọ́ da gbogbo òlu làá mọ̀ ọjà. A wà máa pa wọ́n, a máa pa wọ́n. Ṣé wọ́n ní àwọn.
Nínú ewé lóko gbọdọ̀gí lójó ọ̀gá òwe. Nínú ẹgbẹ́ tí a dá o àrùnkẹ́ lójoòyè ń bẹ rẹpẹtẹ. Nínú ẹgbẹ́ tí a dá o.
Wà wà wà. Kí ló ń sọ báyìí?
Ẹ já bẹ̀rẹ̀ láti ibìkan olórí.
Sọ ọmọ ìpè jagunjagun ni ojú òpó wọn ni mo ti mọ̀ pé ojú òpó wọn ni àmọ́ bí wọ́n ṣe máa bọ́ sí àná.
Àdùnní, oko àlàáfíà ní dáadáa ni. Ìwọ wa nìyẹn jàre.
Ǹlẹ́ bò wá ni?
Àlàáfíà ni jàre ọ̀rẹ́ mi.
Ẹ dákun, ṣé omi òun ètí rò?
Omi ń tòrò gan o. Àwọn kan mi tó rúdè tí ìdòdó ọ̀sàmọ̀ wọn. Ó dáa, àlàáfíà ni.
Bò wá ni?
Wọ́n pẹ́ o tó ti gbọ́.
O ṣeun.
Rọ́bẹ̀!
Lọ bá lọ.
Ẹjọ́ ẹ má yìnbọn, ẹjọ́ ẹ má yìnbọn, ẹjọ́ ẹ má yìnbọn.
Yẹ́ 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 ẹjọ́ má yìnbọn, ẹjọ́ ẹjọ́, ara mi ò yá, ara mi ò yá, ara mi ò yá.
Ara rẹ bá yẹ bí ti ń gbọ̀n bí ewé ojú omi.
Ó ti kú.
Irọ́ mi kú, mi kú, mi kú, mi.
Ọ̀yá rọra dìde. Dìde.
Sọ̀gbọ́n ni rọra dìde. Sórí àná ẹ pa ọ́, ṣùgbọ́n sá ti mọ ọmọ àlọ́ lu yín jẹ́jẹ́. Sọgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe àmọ̀ lu yín ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Kí lè dúró.
Ayé ogúndé ogúndé.
Ẹ aráàlú yé yé ogúndé o. Ogúndé o yé yé ogúndé o ogúndé o yé.
Má pariwo arákùnrin yìí. Ó dà. Ẹjọ́ mo fẹ́ bí.
Ogúndé o yé aráàlú yé ọ̀rẹ́ wa ogúndé ogúndé ọ̀rẹ́ wa ogúndé ogun o yé ẹ gbà mí o ogun o. Yé.
Orí mi ò ṣe o, ẹlẹ́dàá mi ò ṣe o. Àmọ́ ipò wo nìyá mi ò wá wá báyìí? Àtọ́déṣínà ọkọ mi, ẹlẹ́dàá mi dákun, dákun bá ń kó wọn yọ o, ẹlẹ́dàá mi bá ń kó wọn yọ. Báwo ni wọ́n ṣe wá gbà báyìí o?
Ẹ̀rọ ìyálóde.
Àkìríkálẹ̀.
Bó o ní? Gbogbo ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ sì kú ọ̀rọ̀ ìlú wa yìí.
Ẹ ṣé o.
Bó o wá lẹ ṣe ń ṣèlú wa yìí sí?
Elédùà ń bá wa ṣe.
Gbogbo ẹ̀ náà ni Ọlọ́run ó ṣàràn wá lọ́wọ́. Àmọ́ ṣá ń bá kà dáadáa lónìí o, lókùn tí mo nìkan fojú mi rí, kódà yóò tó méjì.
Wọ́n èsì ọ ni. Ṣẹ́wọ̀n nìkan ni? Ńjọ́ mo ti mọ̀ ọ́, ọmọ kirikiri ni bí ó ń fún ẹran. Ó wá kiri ọ̀hún rí, kó o rí ibi tí wọ́n ti bímọ, kó o rí bí wọ́n ti ń ṣègbéyàwó, àfi bíi òkúkú, kó o rókù méje, kó o rí ẹni tó jábọ́ lórí ọ̀pẹ tó ré lẹ́yìn. Ọ̀rọ̀ rẹ̀ ń fàmójútó, àfiṣe ni, kì í ṣe lásán.
Ńgbà tí ń rí wọn bí wọ́n ti ń ṣe ìgbéyàwó, ń sì rí wọn bí wọ́n ti ń ṣèkómọ. Ẹbí yòókù tí mo rí, tí mo fojú mi rí náà ní sọ. Àmọ́ báyìí pé mo kà dáadáa yóò tó mẹ́jọ tẹ́mi fojú mi rí o lónìí o, bẹ́ẹ̀ bá gba tèmi.
Ọ wà bẹ̀rẹ̀ sí ní kirikiri ní ìsìn.
Mo rí náà yá
Kà dáadáa o, akirikalẹ̀ pẹ̀lẹ́.
Ọ̀pàpà paradà.
Ẹ dúró bẹ̀. Etí ẹ
Ṣé mi sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ dé orí oko yìí mọ́? Àbí oko ìjẹ́ bí oko bàbá yín?
Oko èwo?
Ìtẹ̀sán.
Oko eléyìí, oko bàbá tiwa ni.
Oko tí bàbá yín. Ó dáa tán bá wá bí yín dáa. Ẹ jẹ́ n tó gbọ́ pa.
Adigun, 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 ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ẹ ǹlẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe.
Àwa nù.
Ẹ àmọ́ kí ló wá dé àpọ̀jù báyìí lọ, àwọn ọ̀dọ́ tó kù ńkọ́, ibo náà gbà lọ?
Olórí ọ̀dọ́, ó tójú sú mi o. Gbogbo wọn pátá la sọ fún kọ̀ọ̀kan. Èmi ìwà mọ tó dé tá àfi tí ì rí kankan wọn ń bì nísìn. Àmọ́ tèmi ò bá sọ ní pé bóyá kẹ́ ẹ jẹ́ àròsẹ̀ dì wọ́n díẹ̀.
Èmi ló wí hun káròsẹ̀ dì wọ́n, kò lè ṣẹlẹ̀ o. Àgbọ̀n náà ṣé n kò níbi tó yẹ kí n lọ ni, àbó olórí ò níbi tó yẹ kán lọ rárá o.
Ẹ wò ó, ti tó, ẹ mọ̀ wulẹ̀ gbọ̀rọ̀ ibi ẹ̀ ń gbàgbọ́ ọtí. Ẹ̀yin tí mo fẹ́ pe àkíyèsí yín sí, òun náà ni ti ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nù ló wa yìí. Àbí ẹ̀yin ò kíyèsí? Ọmọdé ń kú, àwọn àgbàlagbà ò kú. Ẹ̀yin ẹ sì mọ̀ pé bíná bá ń jó lóko, mọ̀jàlá ní ṣòfófó ńlé. Ẹ̀yin wọ́n sì ní òfúfura ọ̀yẹ̀yẹ̀ yẹra wò. Ẹja fura kí nǹkan mi má bàa padà sí a. Tẹni tó dé la rí, tẹni tí ń bọ̀ àti ìmọ̀ o.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ tèmi náà rò pé ṣé kò ń ṣe àwọn olórí wa, àwọn bàbá bàbá wa yìí, ṣé nípa àwọn náà ń pa wá jẹ báyìí?
Ó ṣẹ̀ wá yé wọ bẹ́ẹ̀ nísìn. Ebe mi ń bọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó ń gba ọ̀rọ̀ ìmọ̀ mi lọ́wọ́ bí ẹni gbàgbọ́ ọtí ni ó wá yé ọ. Olórí ọ̀dọ́, ń tẹ́ ẹ bá mọ̀ pa lè ṣe lórí ọ̀rọ̀ yìí ni ẹja ṣe sí jàre.
Ẹ wò ó, kì í ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa fura o, ohun tèmi mọ̀ dájú ni. Ẹ̀yin ẹ wá wò ó, ohun tí a ṣe sí ọ̀rọ̀ yìí lórí ẹ̀yẹ ń sọ fún yín. Ṣe rí bí àwọn bá kọ̀, ta ni àwọn ọ̀dọ́ ìlú làwọn máa fi ránṣẹ́ sọ̀run? Àwa náà ò ní gbà. Ẹni tó bá ní pé àní òun ní já jẹun yóò ní tí là á gbọ́n tiẹ̀ mú ń jẹ. Kí wá sí pé àgbọ̀n tiẹ̀ mú ń jẹ nìkan o, á fi mọ́jèlé sóúnjẹ fún un ni. Ṣe rí gbogbo yín, ẹ lè múra ní ìsìn, ẹ múra ogun gidi ni o. Ẹni tó bá ní àdá kíni gan lé, ẹ pọ́n kó mú, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ rí balógun, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ mú orí ẹ̀ fẹ́ẹ́, bẹ́ẹ̀ pàdé ìyálọ́jà, ẹ tẹ̀lé, ẹ mú orí ẹ̀ fẹ́ẹ́, orí gbogbo wọn bẹ́ẹ̀ bá jẹ́ mọ́tò wọn, ẹ mọ̀ bẹ́ẹ̀ dànù. Ẹ gbọ́, àwọn bẹ́ẹ̀ bá tẹ́ bá rí bẹ́ẹ̀ bá ti délé, ẹ jíṣẹ́ fún wọn. Àwọn tèmi náà bá sì ti rí bí n bá ti rí, wọ́n sọ fún wọn ní kọ̀ọ̀kan. Ẹ gbọ́.
Olórí ọ̀dọ́, làákàrẹ̀ ò ní jọba. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe màwa náà wípé bó bá ti yá ọ̀rẹ́ yín, ó ti yé gúngún tiwa náà nu. Àjẹpẹ́ ti gbé táwa náà mọ̀ ẹ̀jẹ̀ dénú. Ibi tẹ́ lérò dé àwa gò jẹ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ olórí o, a máa pa wọ́n pi pi pi.
Ẹ̀yin bójú bá wá yẹjú kó wọn má yẹ o. Ẹ̀yin mi kọ́ ni kúkà o.
Kọ̀ọ̀kan wó lọ ńlẹ̀.
Kí ló dé nílùú tó lọ́ba tó níjòyè, kí la gbé kí náà jù? Ẹ mọ̀ mú gbogbo àgbààgbà lù, ẹ máa pa wọ́n pin bẹ́ẹ̀ rí wọn lọ́nà ẹgẹ́ wọn lórí láì ṣàdìẹ. Olóòwò máa wàá yọ mí, èmi akiri káyé yìí o lọ́wọ́ àwọn èèyàn yìí. Ní ẹ̀ mọ̀ àbí mo mọ ohun tí mo rí, èmi lèmi sì mọ ohun tẹ́mi ń gbọ́.
Ẹ̀yin jóná, kí ni tó ṣẹlẹ̀ gan? Kí ni tó fẹ́ sọ tó lè sọ fún mi nínú ilé tó ẹ̀sẹ̀ ń wọ́n mi bọ̀ ní ìtàn yín?
Èmi lèmi mọ ohun tó ń lọ káàkiri nínú ìlú wa yìí. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ yìí já mọ̀ pé gbogbo ń tẹ́ ẹ lọ ṣèpàdé lé lórí lónìí, ẹ̀yin àtàwọn ọ̀dọ́ kan ní o, tẹ́ ń dúró de ra yín nínú oko, ẹ mọ̀ pé gbogbo ẹ̀ pátápátá báyìí, àtẹ́lẹwọ́ mi báyìí, òun lẹ sọ gbogbo rẹ̀ sí.
Gbogbo ìpàdé tá a lọ sí ní bó ló ṣe gbọ́.
pátá Ṣé mi rí nǹkan tì ní gbogbo ẹ̀ pátá? Èmi mo fẹ́ lọ yàgbẹ́ inú igbó ni mo ní kí n gbàgbẹ́ mú gbogbo yín, gbogbo ń tẹ́ ẹ sọ pátápátá, tẹ́ ní gbogbo àwọn àgbàlagbà pátá lẹ́ẹ̀mọ́ gé lórí lẹ́ẹ̀mọ́ padà nù. Ó dà, ní tèmi ṣàfẹ́ sọ ni pé ẹ ń bá fẹ́ dàgbà kò ní gbọ́pàá lọ́wọ́ àgbàlagbà, ní tèmi ò sọ fún
Gbẹ̀nu burúkú sọ̀rùn tá ń mọ̀ sèmi wí fọ pé bí n bá dàgbà mo fẹ́ lọ pa kó bó ṣe ń sọ́kùn wájú mi.
Èmi tí mo gbọ́ wọ́n mọ̀ wí ẹni já sọ̀rọ̀ ẹ̀ ní gbọ́.
O rí bó ṣe rí. Akirikálé tán yọ nǹkan ló yí ọ, o rí bó ti rí. Ẹ ká fura sọ̀rọ̀ ọmọ yìí o, yóò wá sọ̀rọ̀ ẹ̀ di àkùkọ gàgàrà tó rí ọ̀pẹ rẹ̀ ilé téńté. Àwọn ẹbí á pàwọ̀ gan mọ́ àwọn àgbàlagbà ni.
Kábíyèsí.
Bá mi, ìrònú yìí mà ti ń pọ̀ jù.
Ìdùnnú ló ń jẹ àgbà. Ọkàn wípé mò ń ronú ni. Orí nígbà tí ìbànújẹ́ tí bá ń pàgọ́ sínú gbáàyè àgbàlagbà ń jojúmọ́, bẹ́ẹ̀ mi òun bá yí bí okùn àgbà ìgbó ni ò ní já.
Ah, Ọlọ́run ò jẹ́.
Inú mi ò dùn torí pé wọ́n ní bọ́ọ̀dì ọ̀bá dùn bí ìgbẹ́ nílùú rí, òbí ìlú ṣe dààmú lórí. Ọmọ èké ò lè lo oko mọ́. Gbogbo àwọn àgbà tó yẹ wọ́n tọ́jọ́ Kẹ́mi wọ́n gùn ní ọmọ ń lọ rèwerèwe wọ̀n wọ̀nyí. Wọ́n sì ní báyé bá tójú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọ́n ni kí ni mo wá ṣe, àbí kí n pàwọ́dà kí n táwọ́ ṣe.
Kábíyèsí, kábíyèsí, bọ́rọ̀ bá rí báyìí oní bá ti ṣe é. Ẹ pé bàbá aláwo yín, ẹ pa dífálà kó wá dífà. Bó bá tiẹ̀ dá yọ̀mọ́ tí ń ṣẹlẹ̀.
Ṣé n ò tí ì fún ọ lábọ̀ ni? Adífálà àti dífà, gbogbo nǹkan tí ń yọ lójú fá rẹ̀, gbogbo ẹ̀ dúdú rábídún ni. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, èmi ò rírú ẹ̀ rí o. Ifá kọ̀, ifá ọ̀fọ̀ òun.
Dúdú ẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí ni òun ò yé mi mọ́.
Ẹ kábíyèsí, tọ́rọ̀ bá rí báyìí ó ní bá a tún ti ṣe é. Ẹ pé abọ́ rẹ̀, ẹ ní kábọ̀ rẹ̀ wá bá yín wò bó náà ń dífá. Ṣẹ́ẹ̀sì mọ̀ yìí pé gbogbo irúnmọlẹ̀ tí ń bẹ nílùú yìí, gbogbo òòṣà oríṣiríṣi, abọ́ rẹ̀ mọ̀ ń pa rẹ̀. Èyí tó bá tiẹ̀ sì jẹ́ mẹ́tùtù yóò mẹ́tùtù tí ó ṣe, yóò mọ bí ó ṣe tù wọ́n, bí ó ṣe bà wọ́n. Ẹ pé ẹ mọ̀ wojú, kò ní bàjẹ́.
Ẹ ṣeun. Lóòótọ́ ni pé ọgbọ́n yàbí ọ̀nà. Sọ mọ̀ pé ntí ẹ̀ ronú lọ́nà pé kí n pe abọ́ rẹ̀ pé kò náà kó bi àwọn onílẹ̀ kó bi wọ́n léèrè wò. O ṣeun, ojú ní tí ọ. Elédùwọ̀ ní sí ọ níwọ̀ nìkan. Ní ọ̀dọ̀ mi ní àhín fúnra ara mi, ó bí sunkún ó bí wálẹ̀.
Àjàó, lórí ọ̀rọ̀ tí mo ló wà, mo gbálé bàbá ọdẹ kọjá. Bàbá ọdẹ sì jò mọ́ yé mi pé ọ̀rọ̀ kan bẹ láàrin ìwọ àti Àkàndé bí ìjà. Áwọ̀ wo ni ò bá wà láàrin ìwọ àtàkàndé tó fi wá rán Àkàndé sí bàbá ọdẹ? Bàbá ọdẹ lérí o, débi pé wọ́n lọ ń pe Àkàndé lọ́mọ àlè sí wọ́n sojú rẹ̀ bí. Wá wò mí, ìwọ fúnra rẹ ṣọ́ra o, ṣùgbọ́n èmi ti bọ́ bẹ bàbá ọdẹ. Bẹ́ẹ̀ ni,
Ó ṣe kínni? Ta ló gbéṣẹ́ kó bẹ bàbá ọdẹ fún ọ? Bàbá ọdẹ gan ò ní jèrè. Bẹ́ẹ̀ ẹ̀mí wọn ò ní gùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣé mi ni bàbá ọdẹ ọmọ halẹ̀ mọ́? Bàbá ọdẹ ò lè halẹ̀ mẹ́mi o. Àwọn ọmọ ẹgbẹ́ ọdẹ rẹ̀ tí ẹ jọ ń kóra wọn káàkiri ìgbẹ́ etílé ẹni kọ́ mọ́ halẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀dọ́nà bí a bá tiẹ̀ pa àgbàní lóbi àbá fẹ́ ọmọ ẹni tí a bá ní wọ́n gbàyàwó ọdẹ àbí wọ́n fi ọmọ ọdẹ ńlọdẹ lè halẹ̀ mọ́. Ń ọgbọ́n bí ọdẹ tèmi tọdẹ ti jẹ́ ń yẹ sàgbọ̀nrín débi tí ó halẹ̀ mọ́ mi. Bàbá ọdẹ ọdẹ ṣe Àkàndé ṣé kì í sọmọ àlè?
Nígbà tí kò ń pa Àkàndé lọ́mọ àlè, ṣé wọ́n sojú rẹ̀ bí tí wọ́n fi mọ̀ kọ́ máa lè làkàndé?
Ẹ̀ ń kọ́ lọ rèé bí bàbá rẹ̀ tó jẹ́ bàbá ọdẹ, bàbá òfò tó bí tó lòun lòún bímọ, ọmọ àlè làkàndé lọ́dọ̀ bàbá ọdẹ. Bákàndé ìbá sọ ọmọ àlè kí bàbá ọdẹ ó sọ fún un. Bàbá ọdẹ olórí burúkú tó mú ọmọ àlè tó mú ma bẹ́ tó mú sọ́dọ̀ tí ọmọ pé nǹkan ló ń bí. Kọ́ wọ́n jọ ṣàlàyé fúnra wọn. Ọmọ àlè ni bẹ́ẹ̀ mo sọ.
Bàbá ọdẹ mọ̀ lóògùn.
Ọdún ọ̀tá ni. Ẹ̀yin ọkùnrin yẹ̀bùyẹ̀bù ń bàbá ọdẹ lè mọ̀ halẹ̀ mọ́. Ṣé ká mú òwú òtútù ká lọ orí àdó ká lọ rèé sa àwọn àdó wọ́nranwọ̀nran ká máa fòwú òtútù dẹ́rù bàyàn? Ṣé ní ẹ pè lóògùn? Ọ̀dà tí wọ́n bá fẹ́ ṣèṣe ọmọ kọ lọ sọ fún bàbá ọdẹ pé mo lẹ́mìí wọn ò ní gùn. Òfò ni wọ́n ó ṣe.
Ní bàbá ọdẹ.
Bí wọ́n bá wá fẹ́ ṣe dá àwọn jèmi àti wọ́n pàdé lódò Àwòyàyà. Bí n bá ní sòkú wọn ó dò. Pé kí wọ́n pàdé mi lódò Àwòyàyà bí wọ́n bá ní sòkú wọn ó dò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀rọ̀ gidi lèmi rò bọ́ bá wá o. Èmi ọmọ pé wọn náà ti dájá bàbá ọdẹ tó ń gbó bẹ́ẹ̀ ni mo sọ.
Àjàó,
Bẹ́ẹ̀ bá wá ṣajá bàbá ọdẹ, ó pè mí sọ̀rọ̀ àwọn èèyàn kan, ẹ̀yin èèyàn yẹbúyẹbú báyẹn. Ẹ lọ́ máa bá wọn tẹ́ ẹjọ́ jẹ́.
Àjàó, káì, ẹ rí nǹkan báyìí. Wọ́n bá ní kán pé bí ti rí wa bí ti lẹ́ni tó fúyẹ́ bí òwú àgbọ̀n yìí tó fúyẹ́ ẹ̀wòrán bí ṣe ń lérí sólógùn tó bá bọ́dẹ èmi kọ́ òun lágbára o.
Bàbá o, ẹ lé ó lé o. Ẹ ra bàbá.
Akirikálẹ̀.
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ bàbá o, ẹ mọ̀ wọlé.
Ọ̀lẹ́ ọ̀sùn Ìyá rẹ̀ ń kọ́?
Ẹ ra. Ó ń bẹ.
Lálàáfíà ló wà.
Àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́.
Mo mọ̀ rí ọ tí ò wá sí.
Bàbá, kó má bàa sí náà ni. Tẹ́yìn náà bá wòye gbogbo nǹkan tó ń lọ nílùú nísìn, ẹ rí pé àwọn ọ̀dọ́ ló ń fò ṣánlẹ̀, ló ń kú pipipi bí ẹdìẹ lójoojúmọ́. Ẹ̀yin náà wò ó níjó ní nílé ìyá ẹlẹ́kọ̀ọ́, lẹ́ǹkùlé ilé ìyá ẹlẹ́kọ̀ọ́, àwọn ọmọ méjì náà fò ṣánlẹ̀ níjọ́ kan náà tí wọ́n kú. Ni àwọn ọ̀dọ́ náà, àwọn náà wá ní àwọn náà wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, àwọn náà tèrò nú àwọn pa pé ní báyìí o, àwọn àgbààgbà làwọn náà mọ̀ mú, làwọn náà mọ̀ bẹ́ lórí wọn, làwọn ọmọ pa yín lọ ni. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti wá nǹkan kan tẹ́mi ó sọ ni pé tẹ́ bá ti wá rìn lọ, ẹ̀yin àgbààgbà lù, ẹ máa wọ ẹ̀yin o, torí tẹ́ bá ti gbọ́ pé báyìí wọ́n gorí yín dànù nu. Ṣùgbọ́n bẹ́yìn ṣe jẹ́ sí wa tó jẹ́ pé àwọn àǹfààní kan sí kejì tá à ń rí jẹ lára yín ló jẹ́ kémi wá mọ́rọ̀ ètò yín létí. Ẹ̀gbọ́n mi ń bẹ lára wọn. Ṣé ẹ ti mọ̀ pé ò lè rí tì? Àtẹnu rẹ̀ lèmi ti gbọ́, mo fi ní wá mọ́rọ̀ yìí kí n wá fi tó yín létí. Bó bá wá jẹ́ pé yín náà ẹ mọ̀ wòran bẹ́ẹ̀ ni, kò sí ṣòro.
Àkìrìkálẹ̀.
Ó bàbá, àṣẹ.
Inú rẹ̀ ó dùn.
Àṣẹ Elédùà.
Kò sí wa máa wò ó sórí àwa àgbààgbà ìlú náà. Àwa náà ń gbìyànjú. Wo adẹ̀wà ń làágùn, ìyá rẹ̀ ni ó já mọ̀.
Ẹ tú gbogbo ìyẹ́ dànù. Tẹ́ ẹ bá tú gbogbo ìyẹ́ dànù, bóyá àwọn gbogbo yóò fi mọ̀ pé ẹ̀yin àgbààgbà lú o, ẹ̀yin náà wá wàrọ̀ kò fi ṣàdá, ẹ rí nǹkan kan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Alọ́rọ̀ tó wà nílẹ̀ yóò sọ̀rọ̀ pàdé ẹ̀ láago ìtẹ́ ẹ máa ṣe tí gbogbo ìlú máa rí wípé ẹ̀yin àgbààgbà náà tẹ́ ẹ pera yín lágbààgbà, ẹ̀yin náà ẹ̀ ń ṣe ẹlẹ́dìẹ̀ láago, ọ̀rọ̀ ẹ yọ yẹ kú ọ̀kan lè rí ẹni tẹ́mi ó sọ ṣáàjú bá ń lọ. Mo rí iná bàbá, ó dàbọ̀ o.
O ṣeun o, o ṣé o.
Mo rán ni ké sí abọ́ rẹ̀, abọ́ rẹ̀ sì wá jẹ́ mi ń hò. Ó sì fún un lábọ̀ wípé ètùtù tá a ṣe odidi ẹni ní ọgbà o.
Kábíyèsí, ẹni ta ló wá pè ní olóyè?
Kì í ṣe láàrin ẹ̀yin olóyè. Ntí abọ́ rẹ̀ sọ ni wípé àlejò ọkùnrin tó bá là wọnú ìlú yìí ńlá tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ tá a fi ṣètùtù tí ìlú ó fi tùbà tí ó fi tùṣẹ́ bó la ti fẹ́ ṣe o.
Ah, ó ti dá, ó ti dá.
Kábíyèsí, àdúpẹ́. Tẹ́ ẹ rí bí ẹ ṣe kọ́kọ́ sọ, mo ti rò pé kanú olóyè náà fẹ́ mú ni. Tẹ́ ẹ bá rí bá a ṣe ẹran tó jáde láyà mi, ó tó kiri méjì.
Fọkàn balẹ̀, kì í ṣẹ̀yìn olóyè.
Ẹ̀yà mi ti já. Lọ́ba lálejò ni lukosi àtìpa kí n lè kù. Kò sí nǹkan kan. Ẹ bá jèjì ní à pé àjèjì náà tí ọba lè fìdí mọ́ lu bàbá rẹ̀ ntójú ẹ̀ ń wá lójú ẹ̀ rí hùn. Kódà kó lóun fẹ́ mẹ́wàá ẹ bá ti rí ẹ kó lẹ́ẹ̀kan náà.
Ọ̀tún ọ̀dájú ni òrì ìkàdé ni ọ́, odidi ọ̀nìyàn láì sẹ́ranko.
Wàá ṣe ń sọ̀rọ̀ báyìí, àbí tá a wí òye ọ ni, àbí èyí tí ọ̀nàwó sí lọ kọ́ sí mi ni. Àní àlejò tó bá làwọ̀ lù ú.
Kábíyèsí, àwọn èèyàn tẹ́ ẹ bá sọ̀rọ̀ ó ti yé wa. Tí ẹ bá ti pé ọ̀rọ̀ oyè ilé bàbá rẹ̀, ẹ mọ̀ lúbi tó wà lọ́hùn, ta ni ọ̀ràn sẹ́mu kò lè.
Ṣé ọmọ ọmọ ikọ̀ máa sọ̀rọ̀ sí bí yé ni mọ́? Ṣé ọmọ ọmọ ikọ̀ máa sọ̀rọ̀ sí bí yé ni mọ́ ọ̀tún?
Ẹ pàrégbètì àṣìpa, ẹ ké sí àwọn ọdẹ ìlú kí wọ́n fọ́n sí àárín igbó káàkiri. Tẹ́ ẹ bá ti rálejò tó wọnú ìlú ìwá, mo jẹ́ àtètè gbọ́ kí wọ́n mú lọ sọ́dọ̀ àbọ̀ rẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tí ì bá ṣe oyè tí ọ̀tún tí mo jẹ, ìbá bọ̀ ọ̀dẹ jáde ni. Àjèjì abájá mú kíákíá. Bó ṣe mẹ́wàá la kólẹ̀ kan náà ká fi rúbọ dárú.
Olóró nù ǹlẹ́ bó o lórí.
Ọ̀lẹ́ ti pọ̀ jù, agbára rẹ̀ pọ̀.
Ó lágbára, ẹ̀yin àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìkànnú ẹ̀ lórí òun ó tún kù nìbọn ró. Wọ́n sì ọ́ ó jìnnà ǹdí ńlẹ̀. Wọ́n fẹ́ sì ọ́ tó jìnnà ni. Torí apá ọ̀tá kan gbọ́dọ̀ ká ọ. Torí wọ́n ní kò sógun lẹ́yìn mọ́, kìkì ọ̀rọ̀ ló kù. Báwo bá kéré àwo lè ní. Àwọn ni wọ́n ń pa lọ́balọ́ba, àwọn ni wọ́n ń pa lọ́jàlọ́jà. Wọ́n bù ṣe gàdà, wọ́n bù ṣe gèdè. Wọ́n lọ́kọ̀ ọmọ kékeré kan sàlẹ̀ odò tí wọ́n ó mú pa. Wọ́n dé ìsàlẹ̀ odò, wọ́n bá ọ̀bàràkà tí ń wa irin gbóná mu. Wọ́n dojúkọ irin gbóná jó wọn lójú. Wọ́n dẹ̀yìn kọ́ irin gbóná jó wọn lẹ́yìn. Ẹni bá dojúkọ irin gbóná ó jó lójú. Ẹni bá dẹ̀yìn kọ́ irin gbóná ó jó lẹ́yìn. Bí èèyàn da gbogbo ara kọ́ irin gbóná ó jó gbogbo ara. Bẹ́ẹ̀ mo wí. Ó kú o, ó kú nìbọn rò. Ọ̀pá mẹ́sàn-án ni mo ṣàkalẹ̀. Mo ní ń wé iná aago. Mo wá fìkan lé e láńbẹ̀.
Ó ní gbogbo ara kan gógógógógógó. Mẹ́jọ tó kù nǹkan.
Ọ̀yá. Bámi, ẹ dáńgbà mi ké ni mí.
Etí rẹ sí.
Àjàó, Àjàó, ó sì rẹ jẹ́ o.
Èmi làjà ó lẹ́nu ẹ̀.
Dúró, kí ni ìṣòro rẹ gan-an tó fi rojọ́ mi káàkiri àárín ìlú?
Pé kínú?
Fọ́ọ̀mù àlè ni mí.
Ìwé èsì ìsọmọ àlè. Dákun, mo fẹ́ bí ọ́ nìkan kan náà, Àkàndé. Nínú èmi rẹ, ta ni ó jura wọn lọ?
Máa bí mi.
Ń wàhálà yí ọ kò yí ọ nù. Èmi èé ṣẹgbẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, lóòótọ́ ìwọ lọ pawọ́ lé mi. Wájú ó di mímọ̀ lónìí pé èmi lèmi pawọ́ lé bàbá tó bí ọ. Bí ọba wa yí ọ, ó yé mi jù ọ lọ. Padà lọ lé kọ́ lọ rè bá bàbá rẹ Olúọdẹ kó ṣàlàyé fún ọ bọ́mọ ọkọ ní ọ ní o àbọ̀ máa lè.
Àjàó, ọ̀rẹ́ mi lé.
Ọ̀nà dá sí mi.
Ìwọ
ṣọ́ọ̀ṣà ńlá ni.
Ń bí ọ.
Ọ̀dà tó ọba wa bẹ́ mi ládàá jẹ́ pé ọmọ àlè ni ọ lóòótọ́.
Olórí ikú ọmọ ẹ̀ bẹ́ mi ládàá.
Ọ̀tún.
Kábíyèsí o.
Lukosi. Ìyálóde. Mo mọ̀ dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Èmi ò mọ̀ pé bí ṣe rí rèé. Àṣẹ lóòótọ́ ni pé àgọ́ ọba ń gbà mí àmọ́ gbóná janjan. Àmọ́ bó ṣe wulẹ̀ orí tó náà, ẹ̀yin dúró tì mí. Àwọn Yorùbá bọ̀, wọ́n ló yẹ ká yin ọ̀fà, wọ́n ló yẹ ká yin òǹtafà, ká sì dúpẹ́ lọ́wọ́ ojú tó sin ọ̀fà dé ọ̀dọ̀ ẹran tí ọ̀jẹ̀ rán lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tá a rò pọ̀ yẹ ká fẹ̀yìntì nígbà tí gbogbo ìlú ń dàrú lọ́wọ́lọ́wọ́, gbogbo wọn ní ẹ fẹ̀yìn bẹ́lùgbẹ́. Ẹ wá rí adùn tó dé, àjọgbádùn rẹ̀ ni o.
Àṣẹ kábíyèsí, àṣẹ kábíyèsí.
A ní fọwọ́ tiwa yìí gbọ́mọ kankan sí. A ní faragbà ẹnì kankan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀ tí ẹ sá lọ́mọ ti ń padà dé.
Kábíyèsí. Ẹ̀yin mo kíkú oríire.
Ṣeun.
Ẹ̀yin mo kíkú oríire kábíyèsí o, orí mi rèé o.
O ṣeun olóyè ọ̀tún, mo dúpẹ́, mo dúpẹ́.
Kábíyèsí, ẹ̀yin là bá dúpẹ́ lọ́rẹ̀. Ẹ mọ̀ wípé ẹ̀yin àgbà bọ̀ ẹni tí ọba sígi lẹ́yìn ọgbà wíwó ní wó. Ẹni gidi ń bẹ lẹ́yìn ọgbà wa. Ìgbà rìn yín wájú lálẹ́ gbé eégún lẹ́yìn lálẹ́ tó ṣàláyà. Nígbà tí rí yín wájú báyìí làwọn náà ṣe tó gbọ̀ngbọ̀ngbọ̀n.
Mo wá dúpẹ́. Ọ̀pọ̀ nínú èèyàn tí ṣe bẹ́yìn ti ṣe. Mélòó mélòó àwọn èèyàn bíi tiyín ọ̀hún láàrin gbà tó dójú ẹ̀ tán.
Kábíyèsí, kódà ẹ̀rù tí ọkọ bà mí ń gbà wọ́n la ṣètùtù, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùà pé ẹbọ fín ẹbọ dà.
Kò ṣe, mo dúpẹ́. Èyí lọ jẹ́ ìrántí kankan tí mo fẹ́ sọ fẹ́yìn olóyè. Tí a bá ti ṣe wẹ̀jẹ̀wẹ̀mú tán, ẹ lọ ọ̀dọ̀ abọ́ rẹ o. Ẹ jẹ́ ajé ọmọ wípé àmọ̀rírì tó ṣe orúbọ ẹbọ fín ẹbọ gbà, àjàgùnmọ̀lẹ́sì gbẹ́bọ rẹ̀ lóde ọ̀run. Ẹ dúpẹ́ lọ rẹ̀ ló kọ gbogbo olù. Ntọ́ bá wá yẹ tó jẹ́ bí ẹ̀tọ́ tẹ́ bá rò pọ̀ yá sí, ẹ jẹ́ kí n mọ̀.
Ìyá wa.
Kábíyèsí o, ẹ máa wọlé o.
Olórí. Ẹ̀yin ẹsẹ̀ ń tà máa tẹ̀ sọ kí gbogbo àwọn olóyè náà gbọ́.
Ẹ má bínú o, ẹ̀yin olóyè, mo ní wá sọ fún kàbíyèsí pé oúnjẹ ti délẹ̀ o. Bó ní kí ẹ wá fi nǹkan panu o.
Kẹ́ ẹ má pèrú ọ̀tún wo rèé ni. Ṣé bí olórí ṣe ń bọ̀ lọ́ọ̀kan? Ìfẹ́ yàrá ẹ má pèrú kẹ́ ẹnu ọ̀tún ti mú jù ni. Mo ti mọ̀ pọ́nrọ̀ oúnjẹ wọn fẹ́ sọ.
Olóyè ọ̀tún.
Olórí sẹ́yìn lè ogún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mọ wádìí èèyàn ẹni àgbéyàwó bó àbá ni kò yọ ọmọ garùn.
Bẹ́ẹ̀ni.
Olórí àákànyìnlá ẹ bá ní ṣètò ẹlẹ.
Ìdá ẹ ṣé àdúpẹ́, àmọ̀ retí yín. Ẹ kú àdúró tí wa ọ̀dà o.
Mo dúpẹ́ o.
Ẹ dákun, èmi ọ bẹ̀bẹ̀ kan lọ́ọ̀lú o. Ká tó lọ́ọ̀dún abọ́ rẹ̀.
Ilé ti sú.
Nítorí orí bẹ́ẹ̀ ni pé kábíyèsí rán wa káàkiri ìlú níbi a ti ń yagbá, tá à ń yàwó, tá à ń yá kòkò bàbá àṣàsùn ló jẹ́ lòsùn àtòdọ̀dọ̀. Ó sì di dandan ká dọ́dọ̀ àbọ̀ rẹ̀ ká sì jíṣẹ́ fún un.
Bẹ́ẹ̀ni, kábíyèsí ló rán àṣì ọ.
Kí n kábíyèsí ni mo ṣe.
Ìkà kí ọ, ìkà sí ọ pẹ̀lẹ́. Gbogbo ìlú rán àṣì ọ, ìkà kí ọ. Fún gudugudu méje yàyà mẹ́fà kí o sì lẹ̀ wò. Gbé ẹ̀bùn kékeré ká gbé kù ọ́.
Tiẹ̀ nẹ̀.
Kábíyèsí. Tiẹ̀ ní. Kábíyèsí ló ní ẹgbẹ́ lẹ́yìn fún mi. Ẹ sọ fún kábíyèsí pé ìlú ti rójú.
Àṣẹ o.
Ìlú ti tùbà.
Àṣẹ.
Ìlú ti tùsẹ́. Aboyún ilé ọmọ bí wẹ́rẹ́.
Àṣẹ.
Àgọ́ ọmọ tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Àníríkú ọ̀dọ́ mọ́.
Àṣẹ wá.
Ẹ̀dá ẹ bá ń sọ fún kábíyèsí, ẹni tó bá di lóòrọ̀ ọ̀la èmi náà kàn án lára.
A fẹ́ tó máa lọ torílẹ̀ tí òru ti sú.
Èmi náà rí bẹ́ẹ̀.
A sì fún kábíyèsí lábọ̀ pé a ti jíṣẹ́ tí tẹ̀ràn wa kí kálukú wo tó máa lọ nínú ilé wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bó ṣe yẹ kó rí rèé. Ẹ jẹ́ ìpẹ́ yín lẹ́sẹ̀. Ẹ̀yin olóyè, ṣé ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan ike mo fẹ́ wá rí kábíyèsí lóòrọ̀ ọ̀la, ṣùgbọ́n wọn ò wá nílé wa mọ́. Mo fẹ́ rán yín sí kábíyèsí. Ẹ bá ń sọ fún kábíyèsí pé ètùtù tá a ṣe tìlù fi ń rójú, tìlù fi ń ráàyè, ètùtù ọmọ gbà fún wa o. Ètùtù wọn à ní dáwọ́ rẹ̀ dúró o. Tá a bá lè ṣe é ní isán, ká máa ṣe é ní òṣùpá kọ̀ọ̀kan. Tá a bá lè ṣe é lóṣùpá kọ̀ọ̀kan, ẹja máa ṣe é ní òṣùpá mẹ́ta mẹ́ta. Ẹ wá bá ń sọ fún kábíyèsí pé àjòjì tó bá ti wọnú ìlú wa, tó bá ti jọ́kùnrin, òun lá máa mú ṣètùtù, kán sàtì máa mú wọn sínkún, kán máa ju ọ̀nù túbú. Tó bá ti tásìkò gbà tá ṣètùtù, á máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó sì jẹ́nu.
Abọ́ rẹ̀ kò tí ì rí ṣé bí a ti ṣètùtù ètùtù ti gbà, ìlú ti mí tùbà, ìlú ti mí túṣẹ, ohun gbogbo dé ti mí lọ déédéé, kó tún ti rí, kó ti rí kí àtúnṣe a máa ṣe ní gbogbo ìgbà.
Lukosi, wọ́n lẹ́ni tó bá rán ní iṣẹ́ láàbẹ̀rù, àìbẹ̀rù ẹ̀ tá a jẹ fún. Abọ́ rẹ̀ rán wa sí kábíyèsí ni, abọ́ rẹ̀ ọ̀ràn wa ń ṣe ni a sì jẹ.
Ẹ ṣeun àjàre àṣìpalẹ̀ òrògbó àlẹ́sìwọ́dọ̀ bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Ẹ bá ń jíṣẹ́ fún kábíyèsí o, ẹni mo kí ẹ kí ẹ kí ẹ. Ẹ kílé o, ẹ kílé o. Bàbá, kò yẹ kẹ́ ẹ dààmú ara yín wá dọ̀ mí mọ́. Ó yẹ kẹ́ ẹ ní ń wá kí n wá yọjú sí yín, ẹ tún wá dààmú ara yín wá dọ̀ mí.
Mo ti wá, mo ti wá, mo ti dààmú wá. Ọ̀rọ̀ tó bá gbalẹ̀ yìí fàárọ̀ sọ, èyí ọba sì jẹ́ àárọ̀ yìí fọ̀sán sí òun pé ní sọlá. Ẹ dákun ń gbọ́, agbọ́ tèyí tẹ́ ṣe àfaramọ́. Wọ́n lè wá pé àwọn ọ̀dọ́ ni wọ́n tán máa fi ṣètùtù ìlú, kí ló dé?
Bàbá wa, ẹ pẹ́ fún wa.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ ní dàgbà àyà. Bàbá, lóòótọ́ ni, ṣé ẹ ní lóòótọ́ àdìfà, ṣùgbọ́n ifá dúdú kò rí nǹkan kan. Mo wá wò ó pé kí mo lè ṣe tìlú fi lè tùbà tó lè fi túṣẹ́. Mo fi wá tọ̀ àwọn onílẹ̀ lọ. Mo bẹ̀ gbogbo àwọn òòṣàlú pé kí ni wọ́n ṣe tìlú yóò tùbà yóò túṣẹ́. Wọ́n ní olùwọ̀ làá máa fi rúbọ lù yìí. Tá a bá sì ti dánwò lẹ́ẹ̀kan ṣoṣo, tìlú bá ti tùbà tó ti túṣẹ́, ká máa ṣe lọ bẹ́ẹ̀.
Ẹ má ṣe lọ o, ẹ má ṣe lọ o, ẹ fọ̀rọ̀ rora yín wò. Báwọn ọmọ tiyín náà bá gbéra tí wọ́n rè dálẹ̀ tí wọ́n bọ́ sọ́wọ́ àwọn nǹkan tí wọ́n pa wọ́n tí wọ́n sì tutù, kí lẹ́ẹ̀ máa wí? Ẹ róore o, ẹ róore o, ẹ róore o.
Lukosi ọ ń bẹ lára ẹ̀. Ìwọ sì kọjá wájú tàmí níjẹrin kó tiẹ̀ yàwọ̀ tún lé ní ọ́la èsì ọ́.
Ọ̀tún èsì kan èmi fẹ́ yá a mẹ́mọ̀ wà lílé a kí mi kàn torí nǹkan ọ̀kan yà ṣebí màá torí obìnrin ogbó kékeré màá yà màá mú méjì níbẹ̀.
Ọ̀gá Lukosi, èsì mi fẹ́ yá o. Tó o sì mọ̀ wípé àti wájú oyè bàbá rẹ̀ nù ló wa ìkọsẹ̀yìn mi o. Tí ẹ bá ṣèmi tí mo ní wọn lọ mú ọ wá láti ìlú àjòjì, tí n bá jẹ́ ọ̀rá sàn tí ìjọ wájú ilé bàbá rẹ̀ ẹ̀jọ́ ní òkú lẹ́nu rẹ̀ mọ́ yìí.
Ọ̀tún ọ̀tún mẹ́fẹ̀ẹ́ wọn fi mi bá mi ṣeré, mẹ́fẹ̀ẹ́ wọn fi mi bá mi ṣeré.
Mẹ́fẹ̀ẹ́. Kábíyèsí. Ẹ̀sọ́ kí ló dé?
Ẹ̀yin arábìnrin ló ló ń fẹ́ rí kábíyèsí.
Ẹ gbọ́ ìyá wa, kí ló dé o?
Ẹ ṣeun bàbá o, mo ní wá rí kábíyèsí ni lórí ọ̀rọ̀ ọkọ mi tí wọ́n mú sínú túbú.
Pé kí ni? Irú rẹ̀ dára tó fowó lélẹ̀ yìí. Wọ́n mú ọkọ ẹ sínú túbú lọ. Ìwọ ọgbọ́n náà lọ́dún túbú àfírà àfírà. Ọlọ́dún tọkọ ẹ̀ bẹ́ẹ̀ wọ́n jọ fẹ́ jọ ṣètùtù papọ̀.
Tún.
Irú ẹ̀rọ dáadáa wa ni òwà gbà mí ní Lúkọ̀sì. Wọ́n kí ní pẹpẹ bí apẹ ìdíkà yìí. Ẹ máa kà ń sínú túbú kí á ní. Níta àti mọ̀ pé wọ́n èsì tutù kí n tí wọ́n sọ pé kábíyèsí ọmọ ṣe mọ́ ni. Àbórí tí wọ́n ti yí padà.
Ṣé bọ́ọ̀bà jẹ́ ká gbọ́n òun fẹ́ wí? Ọ̀tún ọ̀nìyàn bá ti mí dàgbà ẹlẹ́yógún ó jà, ìwà rẹ̀ ti le jù. Dẹ́dẹ́ mìíràn wọ́ máa dẹ́ máa dẹ́ kó ti rí.
Ó ti yé mi. Àwọn àgbà náà sọ wípé téèyàn bá ṣe ẹ̀tọ́ kó dé wọn mọ̀jọ́ síwájú òrùn wọn rí sọ o. Kí ló fẹ́ wí? Olùwọ̀tọ́ wà nù túbú. Táwọn sì mọ̀ wípé dandan láì ṣe tutù ni. Kí ni táwọn fẹ́ sọ? Ó wọ̀ náà bẹ́ẹ̀ láti jà tí àyà máa kó.
Bá mi.
Ẹ mo ti tọ́jú ilé.
Bá mi, ẹ wá, ẹ má ì lọ.
Kí tún ní.
Bá mi. Àní ẹ jẹ́ ń lọ lọ́yọ́ kọrin lónìí.
Dúró Àkàndé, ṣé o gbọ́ràn sí mi lẹ́nu ni? Ṣé wọ́n ló bá mi láyé ni àbí mi mọ̀ bọ̀? Èmi tí mo ní kọ́ ọmọ lọ, mo mọ ohun tí mo rí. Ebe mi lèmi sọ̀tàn yẹn ń kọrin fún ọ. Àbí?
Bá mi, kí ló dé tẹ́ fi ní kí n má lọ lọ́yẹ́ kọrin lónìí?
O ṣeun, o wí ire. Ṣé o mọ̀ yìí pé yóò ní tèmi rí tí mo fi ń pé kọ́ ọmọ lọ lónìí, kọ́ ọmọ lọ lónìí. Bí wọ́n bá wà lè ní sùúrù, bọ́jọ́ bá yà èmi ò wí fún ọ ọjọ́ tó bá yẹ kó o lọ.
Bá mi, níjọ́ tẹ́ ti sọ̀tàn lọ́yẹ́ kọrin fún mi báyìí lọ́kàn mi ti wà ń lù. Torí wọn pé tí n bá dé lù ú, n ó rí bàbá mi tí ìbá sílẹ̀ bá tí bàbá mi bá ti kú, yín sára àwọn aráàlú bẹ́ẹ̀.
Káì padà, bàbá rẹ ò ní kú, òòṣà òkè ò ní jẹ́ bàbá rẹ ó kú.
Àṣẹ.
Nígbà wọ́n ń kánjú tó ń kánjú tó ń kánjú, ìwọ yìí ṣe fi rẹ̀ lọ́kàn balẹ̀. Bóyá mi fẹ́ tẹ̀lé ọdọ́run sọ ọmọ ni.
Bá mi, yóò dá tẹ́ bá tẹ̀lé mi gan dán ní.
Àti pé sórí wọ̀dà.
Bá mi o, ọkàn mi ti balẹ̀.
Díẹ̀ ọkùnrin ò tó n ó dira fún ọ.
Ọ̀dà mọ̀ gbọ́. Kò sí bàbá mi. Ẹ má pẹ́ o.
Ọmọ ṣe bí o ṣe.
Bá mi. Ẹ má pẹ́ o.
Ìyà ń jàjò bí ẹni pé wọn ò kúkú ní ilé. Ìyà ń jà pọ́n bí ẹni pé ò lóbìnrin. Ìyá mi kúkú ń bẹ ní àbí kan. Elédùmarè, wá ṣàánú mi, ṣàánú mi o.
Arábìnrin, dákun, orin mú gbọ́ tó ń kọ, omi ní ń jáde lójú rẹ̀ pòròpòrò yìí. Kí ló fà
Bàbá, sọ̀rọ̀ mi wá tẹ́kùn ni.
á? Omi kò sí ní tí ò sì ṣẹlẹ̀ rí. Bójú bá ń pa ni, a sì máa tó ara. Àti pé òkú ti kúlẹ̀ báyìí, àṣà sì gbé. Omi ọ̀rọ̀ rẹ ó yẹ kó o máa dúpẹ́ fẹ́lẹ́dùà ni. Nítorí tí kábíyèsí ń ṣe fún ọ, kò èrò pé a ti ṣe fún ẹ̀dá alààyè kan nínú túbú yìí rí. Tó ti yọ, kó ń ṣe ni kó sara gírí o, kó sara gírí. Wòmí, kábíyèsí ò gbọdọ̀ gbọ́ ohun tó ń ṣe yìí. Ìwọ rèé, oúnjẹ àárọ̀ mẹ́mẹ́, tọ̀sán bẹ́ẹ̀ náà ní talẹ́.
Ńgbẹ̀ wá ní oúnjẹ àárọ̀, tọ̀sán àti talẹ́, kò sí ní tèmi jẹ. Ṣé oúnjẹ ayọ̀ wá lè tí mò ń jẹ yìí?
Oúnjẹ ayọ̀ ni, kódà oúnjẹ àlàáfíà ni. Wòmí, àwa tá a jẹ́ sọ gan-an, bí n bá rírú oúnjẹ tó ń jẹ jẹ, ọ̀rọ̀ mi ò ní gùn báyìí. Àwa lóúnjẹ ayọ̀ kọ́. Ń ṣe kó sara rẹ gírí o. Ohun tí èmi ò sọ fún ọ nù, èmi ń lọ kọ́ ya sara gírí o. Èmi ń lọ ń tèmi nù.
Ẹ bàbá, ẹ dákun. Ìrànlọ́wọ́ kan ni mo nílò látọ̀dọ̀ yín.
Ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bí ìbá ti ṣe ìrànlọ́wọ́ tí ó kó bá èmi.
Ẹ ṣeun. Ẹ dákun, mo fẹ́ mú mi lọ rí ọ̀tún ìlú yìí ni.
Akóbáni ni ọ́. Kí mọ́ lọ́dọ̀ tún, òun máa mú ọ jáde, òtì mí yẹ́gẹ́ ṣubú, ìwọ asá lọ. Wọ́n wá Fèmí rọ́pò rẹ̀ nu túbú hàn àyìn.
Rárá o, n lè sá lọ. Kò síbi mo fẹ́ lọ. Ẹ ṣàánú mi, ẹ dákun.
N ò lè mú ọ lọ, n ò lè mú ọ lọ.
Ó dáa náà. Bẹ́ẹ̀ bá lè mú mi lọ, ẹ dákun, ẹ bá ń ṣètò bí wọ́n ṣe wá rí mi àyín.
Nǹkan ńlá nù o. Àmọ́ bí Elédùmarè bá ní kí ọ̀tún gbọ́ sí ní lẹ́nu, wọ́n bọ̀ gbìyànjú. Ọ̀rọ̀ mi ò yọ, kó o kún fàdúrà dáadáa. Bórí ìyá rẹ bá ń bẹ lẹ́yìn rẹ̀, sọ ti gbọ́, bí Elédùà bá lè jẹ́ kọ́tún tẹ̀lé wa, wọ́n bọ̀ gbìyànjú.
Kí ni kábíyèsí lóde?
Ẹ bàbá, ìyàwó olùwọ̀ tí wọ́n pa arábìnrin ti bẹnu túbú, òun ló lóun fẹ́ rí bàbá.
Bó láyé ṣe ń dà lọ báyìí? Elédùà, àbí irú ọ̀rọ̀ wo la ń sọ bò rẹ̀ tí ẹ̀ dúró ná káṣí ẹ̀gbẹ́ pé kádàrá rẹ̀ ọ̀dà látọ̀run wálé ayé, pé òdélé ayé ìran ẹ̀sọ́ lọ́lọ́run sọ ọ́ sí. Sẹ́yìn wá tún á ní kọ́ mọ́ ní làákàyè ni? Sẹ́yìn ló ní kọ́ pọ̀lọ̀ rẹ̀ dojú débi ìkéèmù ẹ́ tí ẹ̀ dùn bó ló ṣe dùn gbọ́ létí pé ẹlẹ́wọ̀n rán ọ sódìdí ọ̀tún òlu, ó sì lórí láyọ̀ wá jíṣẹ́ ẹ̀ṣọ́ ọmọ sí o, ó ti dùn mí. Bó ní ìbá ṣe rí lónìí o, kó jẹ́ pé mi kábíyèsí ìlú ìbá ní ká ní wọ́n pa ọkàn fi ọ́ bọ̀gún fún mi ni. Bẹ́ẹ̀ ni tí wọ́n kàn ní pé kí ló dé ní kàǹsá sọ pé Ògún ló bá ń rojọ́ wípé òun fẹ́ mú jẹ, ìwọ ni fásì mú. Tí ẹ̀dùn náà kí ló tí ojú ò tiẹ̀ sọnà fún ọ kí n má tiẹ̀ jọ́ tún pẹ̀lú bọ́ọ̀lù ọ̀hún ṣe dá mi tí mo rí pọ́ apá tí mo rí pọ́ ẹsẹ̀ ṣé bí ìní àbáwọ̀ kọ́ ìlara mi wòmí bí mo ṣe ń dán bí ọ̀ka nú ọ̀gẹ̀dẹ̀ wọn náà wò bó ṣe rí tó rí bí tiẹ̀ fọ́nù la bí ajé elégbọn ṣé lójú àárònú irú sẹ́bà kàn mí ẹlẹ́wọ̀n sọ pé òun fẹ́ fojú kàn mí. Èmi dẹ́ pé láti ọ̀run lélẹ́dùn àti dá mi dá, mo tún atúndélé ayé, mo tún jọ̀ tún kọ́ mọ̀jà sọ jù ní tí ọba bá wù mí jẹ wọ́n jẹ. Bẹ́ẹ̀ ni ó játi jàti òdìbí sí ń wò pa ẹ́ kó o tún lanu ọ̀yà nanu ẹ̀ síwájú nanu dọ̀kù nà dáadáa nà ẹnu dáadáa ó wàá máa nà lọ àárín ìlú báwọn gbogbo ẹ̀ bá ti pàdé ọmọ pọ̀ ọmọ ṣẹ́jẹ̀ wọlé dáadáa ẹ̀. Tí ẹ wá bí ná wá bí ná wá bí ná nanu padà padà nanu náà yípo báyìí sọ́sì yí sọ́tún yí sọ́sì gbogbo ẹ̀ ń bẹ̀ dànù gbogbo ẹ̀ ti sáré káàkiri tí gbogbo bá tún mìíràn tiẹ̀ bọ̀ wọ́n payọ̀ dáadáa ni wọ́n játijàti kí ló sọ tó tiẹ̀ wọ́ lórí ganan.
Ẹ bàbá, ẹ má bínú. Ṣe rí lára àwọn ọ̀rọ̀ tó sọ fún
Sórí ẹ̀ òburú ni kí ló mú kókòǹkò rẹ ti sá lọ kì í sá lọlẹ̀ ètí ń dùn tí kòkòǹkò bá tún mìíràn wọ́n jọ dáadáa ni. Àmọ́ ń gbọ́.
Ó ní kóun fojú kan ìtàn kóun kú olótẹ̀ ńlọrùn. Ìdí tí mo ṣe wá pè nù, mo rò pé ọ̀rọ̀ pàtàkì kan wà tí ó fẹ́ sọ fún yín ló jẹ́ wá bàbá. Ẹ dákun.
Òtítí ọba ta mọ́ tilẹ̀ ní kí n débẹ̀ kó a tún sọ̀rọ̀ kò bá kùn pé tí ò ṣe gbọ́ létí. Ṣé ọbẹ̀ kí n fa gbogbo yọ̀ dání? Lórí mi kí n mẹ́wù. Ònú.
My good people of Lagos, listen. It is time for a new Lagos, one that works for you, for me, and for all of us. Our Lagos. And believe me, it is possible. To connect Lagos as has never been connected before, with all our rail and water transportation system delivered in 4 years, with a goal to end the traffic problems in Lagos permanently. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.